Tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe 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 tú. Máa fi ẹ̀yẹ mi sẹ́nu ọmọ ènìyàn, Olúwa. Ìwọ nìkan ló lè gbani. Máa fi ẹ̀yẹ mi sọ́mọ ènìyàn, Olúwa. Ìwọ nìkan ló lè gbani. Ayé àpọ̀lẹ̀ kó àjà, wà á tún pọ̀lọ́ kọ̀ọ̀kan àmọ́. Ayé àpọ̀lẹ̀ kó àjà, wà á tún pọ̀lọ́ kọ̀ọ̀kan àmọ́. Ìwọ nìkan ló lè gbani. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. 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 Oh, Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè àwọn afojúfẹ́ ní. Máa fọkàn tán. Àwọn afojúfẹ́ ní. Olúwa nìkan ló tó gbẹ́kẹ̀lé, òun nìkan ló tó fẹ̀yìntì. Olúwa nìkan ló tó gbẹ́kẹ̀lé, òun nìkan ló tó fẹ̀yìntì. Ènìyàn ajá ní ìkúlẹ̀. Ènìyàn ajá ní ìkúlẹ̀. Olúwa nìkan ló tó gbẹ́kẹ̀lé.
Ṣọ́ọ̀ṣà. Ẹ káàbọ̀. Bàbá nìyẹn.
Olúwa nìkan ló tó gbẹ́kẹ̀lé.
Wọ́n wo lówó.
Òun nìkan ló tó fẹ̀yìntì. Ènìyàn ajá ní ìkúlẹ̀.
Láàmì o.
Ènìyàn ajá ní ìkúlẹ̀.
Ẹ ká. Like always in action.
Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú.
Hey, son. Oh, God bless you, Omololu. How are you?
Fine, sir.
Èwo lẹ ń rí?
Ṣé tuntun?
Oh, wow. You know what? This coming summer, I'll make sure we register for fine arts class. Eh? That's my power. Omololu. Continue.
Yeah, darling, welcome.
Owó tí ẹ lè dúró. Ó ti yá ń jẹ fruit. This thing again.
Felix, don't you like it?
Mi ò like it. Ah, not rice again.
Babe, nítorí mo ṣe ń bí ẹ láàárọ̀ ìgbà tó lọ pé kí ni kí n ṣe fún ẹ. And ó dẹ̀ ní pé anything.
So tí n bá sọ pé anything, ṣé yẹ wá mean pé kò sí rice? Why don't you want to use your brain? Use your brain. Ah, just use your brain.
But babe, Reason tí mo ṣe ṣe rice ni pé mo mọ̀ pé rice ni favourite.
Oh, so toro ti jẹ́ favourite mi ẹ nísìnyí ni pé kí rice wù lórí mi, àbí kí n kúkú diabetes.
Babe, it's not as if I serve you rice every day. And mo wò ó pé ó tójọ́ mélòó kan tá a ti jẹ rice gbẹ̀yìn nínú ilé yìí, mo ṣe pé kí bẹ́ẹ̀ sí i. Ok, má bínú, ṣé kí sáré bẹ́ẹ̀ wọ kitchen kí sáré bẹ́ẹ̀ sí mi?
Ẹ kó lè bọ́ síta pé rò mí pa ni pé ó dáná fún mi, mi ò jẹ, àbí?
I'm sorry.
Gbangba bọ̀.
Can I serve you?
Rice òun ló lásàwọ̀ yìí. Oúnjẹ tí ó wà stressful láyé yìí ló máa ń like láti sè. Ẹ̀gúsí wà bẹ́ẹ̀ kò ní sè. Èdíkà kan wà bẹ́ẹ̀ kò ní sè. Àwọn oúnjẹ tó máa máa wo YouTube máa sè ló máa máa sè kiri ilẹ̀. Rice ló sè ló lásàwọ̀ yìí. Bẹ́ẹ̀ rí nǹkan. Ṣẹ́ran rè kò tún lè mójú lọ sọ́jà. Wo, let me tell you something. Fún mi ṣíbí. Sórí obìnrin. Ó mu. Òkè ó ti bomi. Àtọ̀ sí juice.
Sorry.
Àbúrò yálà ya ẹ̀ mo fi rà. Hey boy, ìwọ jẹun.
Mo bá díṣe oúnjẹ sí.
Ẹ bá díṣe. Wo, sorry. Once you grow up, be like daddy. Ó bá ṣiṣẹ́, ná owó ẹ̀. Lórí lóbìnrin o. Láti jẹ́ èyí tó dánú kíchìn. Ràlẹ̀ràlẹ̀ ló máa gbé fún wọ. Ọba lọmọ mi ẹ fún lóúnjẹ gidi o. Ní àwọn gidi. Ìwà bí ọmọlé olórogún.
Báwo ni Debbie, káàárọ̀?
I'm fine, ma. How was your weekend?
Fine, thank you. Ṣé Ṣèyí fún mi ti wà round?
Ó ti wà around, but she stepped out.
Ok, pé lórí fóònù sí pé kó bá mi lọ́fíìsì pé mo ti wà round, kó má pẹ́.
Okay, ma.
Come in.
Good morning, ma.
Jọ, ibo ló lọ látàárọ̀? Ṣó máa time tí mo ti dé ọ́fíìsì yìí?
I was here before everybody. Mo ṣáájú everybody débi báyìí. Ìgbà tí mo dẹ̀ dúró títí tí mi ò rẹ́ anybody, mo ní kí n lọ jẹun ni. It's not like I was late.
Ó lọ jẹun. Ó lọ jẹun ló lọ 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 bẹ́ẹ̀ mi yà láro. Jọ, nítorí Ọlọ́run, tó bá tẹ̀lé pé wọ́n á ń gbàwẹ̀, ó fẹ́ break fast ẹ̀, ó yẹ kó ti dé síbí báyìí. Ah ah, kí ló dé? Oh, so nítorí pé ó lọ jẹun ló ṣe stay longer than necessary, right?
Ah ah, stay longer than necessary bíi ti báwo? Ṣé mi ò lè rush oúnjẹ tèmi, mo ní láti farabalẹ̀ jẹun ni.
Okay, it's fine. My schedule for today.
Oh, okay, jẹ́ kí n lọ mú iPad.
Padà síbí báyìí. Wait. So you came to my office empty-handed. Like, ó wá sọ́fíìsì mi, ó mú iPad ẹ̀. Jọ, kí ló wá ṣe?
Bá ṣe ń rojọ́ yìí, màá ti lọ mú iPad wá o.
Ṣe, you know what? Just get out, please. Just go.
Okay,
please.
Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Máa fi ẹyẹ mi sẹ́nu.
Kú jókòó, ọ̀rẹ́ mi.
Ó ṣé dé. Thank you.
You're welcome.
Ó ṣé, baby. It's okay. Thank you. Ó ṣé.
Bọ̀rẹ́ mi, ó ga fún ẹ o. Ó kọ bú yẹpẹ lé mi dání ni. Ah ah, ó tiẹ̀ wá mi wá.
Tèmi dùn. Almost every day lèmi àti ẹ máa ń sọ̀rọ̀, a sì sọ̀rọ̀ ń jẹta. Èwo wà ní ti sọ lẹ́nu mo bu yẹ̀pẹ̀ lé ẹ̀ dání?
Jọ, a sọ̀rọ̀ níjẹta, kí là ń sọ, kí ló ń sọ? All the time, èmi ni máa ń wá ẹ wálé. When was the last time you came to my house? Sọ fún mi.
Ọ̀yá, má bínú.
Mi ò bínú o, mi ò bínú.
Ẹ but really, girlfriend, ó mọ reason tí mi ò ṣe fẹ́ máa wá sílé ẹ̀.
Àmọ̀nà bí ní Ọ̀yọ́ ló kàn fẹ́ yà. You know I do not like the way tọ́kọ ẹ ṣe máa ń bá ẹ sọ̀rọ̀. Ìyàwó ẹ̀ ní ẹ, for crying out loud. Kò lè má kọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ anyhow. Anywhere ẹ̀dẹ̀ ló ti lè embarrass ẹ. For what now? Kò dùn mọ́ mi nú. Torí ẹ̀ ni mo ṣe yẹra ńlé ẹ̀ so that kò ní trigger nǹkan tí ò dá lára mi lọ́jọ́ kan, and you know it will be so unfair kí n root ọkọ ẹ̀.
Ah, ah, Wande. Kó dẹ̀ máa wá wò ó, tó bá jẹ́ nítorí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. He was having a bad day. Ọkọ mi ò kí ń ṣèyàn bẹ́ẹ̀.
Oh, he was having a bad day.
Seriously.
Tèmídùn, kò ń ṣe kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Tọkọ ẹ ti ṣe same thing lójú mi, ó wá ní he was having a bad day. Ìgbà wo ni ò kí ní bad day?
Wande. Ṣé wàá rí Felix tó ń wò yẹn? He's a caring husband, a loving father. As in, he's just so nice. Sincerely.
Abẹ́ ẹ̀rọ lọ. Suffering and smiling.
Ah ah, Wande.
Sọ fún mi pọ́kọ ẹ wà níbí.
Oh, he was sleeping.
Ah. Ẹ káàsán.
Babe.
Ẹ káàsán.
Ẹ ń jáde ni.
Mo fẹ́ gbẹ́ níta kí n wá tẹ síbí kí n sùn tì í.
I am very sure he is also having a bad day today. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ah ah, babe. Kò rí bẹ́ẹ̀ kó tó di pé ó sùn.
Okay.
We had a little misunderstanding.
Okay.
So mo guess pé yẹn ló ṣì wà lórí ẹ̀mí ẹ̀, nǹkan tó gbé sùn ló gbé jí.
Of course.
You know, my husband is a nice guy.
He is. Obviously, he is.
Babe, ó ti tó. Anyways, kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ jẹ kí sáré prepare sọ̀rọ̀?
As the full ọ̀rọ̀ that I am.
Àbá. Àbá.
Abo ló ń jẹ kú. Ẹ́.
Babe, mo mean ẹ̀ bẹ́yẹn. Kí ló fẹ́ jẹ?
Kò sí wàhálà, èmi á jẹun, mi ò ṣe ní jẹun. Okùnú la fi ń gbé títà. Tí n bá jẹun kí n yó, báwo mo ṣe fẹ́ máa bá ẹ sòótọ́ ọ̀rọ̀ that you deserve more than you are settling for?
Ìwọ ló mọ̀.
Láti máa bẹ ẹ sọ.
Jẹ́ ṣàbẹ̀ wá nǹkan sí.
Ah. What is wrong with Tèmídùn? Tèmídùn wà okay. Okay. Ah. Oh my God. This is not right. Mm-mm.
Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Máa fi ẹ̀yẹ́ mi sẹ́nu ọmọ ènìyàn, Olúwa. Ìwọ nìkan ló lè gbani. Má fi ẹ̀yẹ́ mi sọ́mọ ènìyàn, Olúwa. Ìwọ nìkan ló lè gbani. Ayé àpọ̀lẹ̀ kó àjà, wá tún pọ̀lọ́ kọ́kọ́ mú.
Ṣé mo sọ fún ẹ látàrí pé ọ̀rẹ́ mi?
Oh, what's my business with that? So tó bá rẹ̀ ẹ́, báwo ló ṣe jọmọ́ nǹkan tá a fẹ́ ṣe?
Báwo ni kò ṣe jọmọ? I told you I was so busy at the office today and I am so tired. I'm not feeling too well. Stress ibi iṣẹ́ yẹn pọ̀ jù léni.
How is that my business? That's none of my business.
Babe.
Oh, so I want to make love to my wife now. She's telling me she's tired. How does that add up?
Babe, wá tí ẹ béèrè pé bóyá mo lògùn, ṣé mo ti pe doctor? Oh, béèrè anything. You don't even care about me.
Ó ń ṣàròbó now. You should be sensible enough to know whether to take drugs or not. Lolú mo lè máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti lògùn, ṣó ti ṣe gbá, ṣó ti ṣàwò, not you. So please, má rò mí lẹ́jọ́. Let's do what we're here for.
Babe, please, not today.
Stop now. Má jẹ́ ń ṣe alágídí, ó máa dùn ẹ́ o. Á dàgbọ́ra agbára dúró.
My heart is full of regret, and I don't know what to do.
Mi ò lè para mi o.
It is. Ah ah. Ẹ káàsán, sir.
Ṣé wàá pa o?
Well, okay, sir.
Báwo ni gbogbo ẹ̀?
Fine, sir.
Darling náà sọ fún mi pé ọ̀rẹ́ wà round.
Oh no, ó wà ní Zoom meeting lẹ́ẹ̀kan ni mi wà fẹ́ disturb ẹ.
Okay. Ah, báwo ni gbogbo ẹ̀?
Fine, sir.
Gbogbo ilé ńkọ́?
Àdúgbò fún
Lé mi tẹ̀lé wá kí wa, ilé mi ń jáde. So kí la fẹ́ ṣe báyìí? Ṣé wọ́n ṣáà máa pẹ́ kó tó di pé wọ́n lọ?
Ẹ ó depend ṣá.
Kí ló depend ṣá? O máa dúró bá mi ṣeré o. O máa dúró tọkọ mi máa fi padà dé gan.
Ẹ má worry, mo ti mọ tí màá ṣe. Nítorí títí mi ì ní pẹ́ níbi tí mo ń lọ yìí.
Wà lè wà faramọ́ yín.
Good. All right, go take care of her.
Okay.
Má dẹ̀ gbàgbé pizza mi.
Ah ah, ìyẹn ni màá kọ́kọ́ rà tí màá ti débi tí mò ń lọ.
Thank you.
Okay.
Mwah. Thank you, baby.
Mi ní pẹ́.
Oh, go take care. Ṣùgbọ́n.
Ó dàbọ̀.
All right, darling. Be good. So, Tèmídùn. Nǹkan tí mo sọ yẹn la máa ṣe, àbí wọ́n ní contrary opinion ni? Tèmídùn. Tèmi. Tèmídùn. Kí ló dé? What's wrong with you?
I'm fine. Kí ló sọ?
No, you are not fine.
I am. I'm okay.
Okay, tó bá sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ bẹ́ẹ̀ wọ̀ tí mò ń sè.
All right,
Ṣùgbọ́n baby.
My heart is full of regret, and I don't know where to stand. Oh.
Ṣe é fún mi. Ó dà pé o ti ríṣẹ́ sílé epo. Because gbogbo attitude tó ń fún mi nínú ọ́fíìsì yìí kò tẹ́ mi lọ́rùn. Like, I am so tired of your attitude. And ọlá ẹni tó mú ẹ wá ni mò ń rò mọ́ ẹ lára o. Ọlá ẹni tó mú ẹ wá òun ni mò ń rò mọ́ ẹ lára. If not, má ti lé ẹ dànù tipẹ́.
But kí ni mo tún tún ṣe báyìí o?
Dọ̀nà òun bí mi pé kí ni ìwọ ṣe? Are you asking me?
Because I don't understand. You have to tell me what I did. I don't understand all this.
I should tell you what you did.
Yes.
Gbogbo attitude tó ń give lọ́fíìsì yìí ńkọ́? Tó ṣe ń hùwà jọ normal ọmọ tó bí ẹ̀ bá pé ṣé tó yẹ kó máa ṣe bọ́ọ̀gẹ̀ hùwà nìyẹn?
Wàhálà yìí ti ń pọ̀ jù. Wàhálà yìí ó ti ń pọ̀ jù fẹ́mi o.
Jọ, ṣé mi ni wàhálà mi pọ̀ jù àbí ìwọ? Ṣé fún mi dá mi lóhùn, ṣé mi ni wàhálà mi pọ̀ jù àbí ìwọ?
I will have a lot of work to do on my table. I will please beg you to let me leave. 'Cause tí bá tún delay nsìn, ẹ̀yin lè máa complain pé mi ò múṣẹ́ mi níṣẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I have a lot on my table.
Really? Hey. Like, really? She just. Ẹ jọ̀ọ́, ṣé èmi ni mo gbọ́mọ yìí síṣẹ́ ni àbọ́mọ yìí ló gbà mí síṣẹ́? Because I'm not getting it. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́ o. Felix ló dá gbogbo ilé sílẹ̀. If not for Felix, ṣé ó máa dúró síbí báyìí máa bá mi sọ̀rọ̀ báyìí? Àbí mi ti ní sack ẹ̀ tipẹ́?
Má ṣe gbàgbé.
Hey, ó lọ ṣì ń ro àbí kí ló sọ tí mo gbọ́ yẹn?
What would you have me do? Mo ní láti ronú because I don't even know what to do.
Are you sure you know what exactly is wrong with you? Kí ló ń ṣe ẹ́ náà, Tèmídùn? Assistant tí wọ́n gbà sí ẹnu iṣẹ́ tó ń san salary fún, salary yẹn ló fi ń ṣe big girl nígboro, ló fi ń bọ́ ẹbí, ló fi ń bọ́ ara. Tí ò bá sí salary yẹn, girl yẹn ò lè jẹ́ kankan nínú ayé yìí torí kò sẹ́ni tó máa gbà síṣẹ́, kò lè jẹ́ nǹkan. Àbọ̀rọ̀ pé mi mọ iye tó ń san fún. Company wo ló lè sọ iye tí wọ́n ń san fún yẹn? Ó wá ń sọ trash lẹ́nu, ó ń gún ẹ gàràgàrà, ó dẹ̀ tẹ́ ẹ lọ́rùn.
One day, ma calm down. Ọlọ́kọ mi náà ni mò ń rò mọ́ lára. If not for Felix.
Abẹ́ ẹ̀ wá gbà mí ni. Tèmídùn, tó bá ń sọ̀rọ̀, ṣó máa fi tí ara ẹ̀ gbọ́ ṣá? Like, tó bá sọ̀rọ̀, ṣó máa fi tí ara ẹ̀ gbọ́? Jọ, bàbá ńlá kú Felix ló dá ẹ lókòwò ni? Ṣé bàbá ńlá kú Felix ló dá company lẹ́lẹ̀ sílẹ̀ fún ẹ? Wo, jẹ́ kí n sọ fún ẹ, oko oúnjẹ tí bàbá tọmọ kó mà ní àlà o.
Jẹ́ kí Felix wà nílé kó máa jẹ gàba lé ẹ lórí. Ìwọ láláṣẹ àti olùdarí company yẹn. Kò jẹ́ kó rí ẹ pé kò mọ nǹkan tó ń ṣe. Kí ló ń ṣe ẹ̀ náà? Wake up! Ah!
But at the same time, tí bá ní kí n sack ẹ̀ ń sìn, bẹ́ẹ̀ ni wípé mo gbàjẹ́ lẹ́nu ẹ̀ ní, kí ló fẹ́ máa fi bọ́ family?
Sórí news flash. Monday tá à ń wò lọ́nkàn yìí, tó bá ti dé ọ́fíìsì, o máa fún gẹ̀yẹn ní sack letter.
Uh-uh. Abba Wande, I'm not here to sack her. Mi ò fẹ́ sack ẹ. I only came here for solution. Just help me out.
Nǹkan máa ṣe o. Ah, gbogbo àwọn tí wọ́n pa wọ́n pọ̀ létè mí dùn lórí tó sọ di dìdìrín kò ní dá fún wọn. Kò ní yẹ wọn, wọn ní rí bá ti ṣe wọn ní rọ́nà gbégbá tọrọ ọmọ ọlọ́mọ tó dáa tó yìí tó wá sọ ọ́ dìgbẹ̀wù dání. Ah! Mo give up.
Yeah.
Mo give up.
Kí ló tó fẹ́ sack ẹ?
Babe, what I pé you understand me. This girl disrespects me a lot.
Well, ìwọ ló fi ra ẹ sípò rẹ̀. You wanted to be disrespected. Òtítọ́ ibẹ̀ gangan nìyẹn.
Felix kò lè yé ẹ.
Ó yé mi, I understand clearly. Ó yé mi because ìwọ gangan ló ní issue. Yes, ìwọ gangan ní wàhálà. Okay, now tó bá sack ọmọ yẹn, ṣé wo mọ̀ pé bí ìgbà tó bójú mi jẹ́ lójú ọ̀rẹ́ mi tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni?
So are you trying to say pé kí n máa bá a ṣiṣẹ́ lọ even with her attitude?
Oh, well, ìwọ gangan ló l'attitude problem because èmi mo ń bẹ́ gbé. O ní issue gan. Yeah. O ní attitude problem. So position yourself in a way tó máa fi respect ẹ. Ṣíkì náà.
Felix, èmi lọ́mọ yìí bá ṣiṣẹ́.
Well, èmi mò ń bẹ́ gbélé. Òdú ní òun iṣẹ́ àìmọ̀fólókò èmi. Mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ pé o ní problem. Position yourself well and stop being in a position of disrespect. Seriously. Now listen, o ò lè sack ọmọ yẹn.
So omi pé kí n máa bá ṣiṣẹ́ lọ.
Yeah, o ò lè sack ẹ. Ṣé ọlọ́jọ́ tó bá gbìyànjú ẹ̀ wò, tó attempt láti sack ọmọ yẹn, á jẹ́ pé o ṣòfò ọkọ. O pàdánù ẹnìkan ṣoṣo nílé ayé yìí tó nífẹ̀ẹ́. Just try it. You and sacking that girl.
What?
Ẹlẹ́kùn ìgbèrè. Ẹ bá ti fẹ́ túlé náà lè máa máa sunkún òṣì.
Ah, 'cause there is trust in love, I believe.
Kí ni mo kọ́ mi sí ibà ìwọ lọ?
Ah, 'cause there is trust in love, I believe. Oh, ṣebí wọ́n ní ẹ̀wẹ́ àbàṣírí ẹ̀kọ́. Ah, wọ́n ní aṣọ àbàṣírí
Uncle, ṣé rí ọ̀rọ̀ yìí ti sú mi. Ọ̀rọ̀ Felix ti sú mi, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. I am so tired of his emotional torture all the time. Ó ti sú mi.
Tèmídùn.
Ma.
Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé àforítì la fi ń gbélé ọkọ? And remember, I once sat you down and I told you marriage is all about endurance, not a bed of roses. Eh? Ó máa láforítì ni o.
Auntie, endurance you say. There is limit to human endurance. I am getting weaker and weaker by the day. Ó ti sú mi, ó ń rẹ̀ mí lójoojúmọ́.
Tèmídùn, I understand your plight. But mo fẹ́ kó understand kinní kan. Sùúrù ò kí ń pọ̀ jù, àfi tí ò bá ní tó. You just have to be prayerful. And I believe that God will change Felix for good. It's just a matter of time.
Uncle, prayer you say. Àdúrà.
Ọlọ́run.
Àdúrà àgbà.
Oh, ṣebí wọ́n ní ẹ̀wẹ́ àbàṣírí ẹ̀kọ́. Ah, wọ́n ní aṣọ àbàṣírí ara.
Yeah, èmi ti ń lọ tèmi.
Ah ah, ó ti ń lọ kẹ̀. Dinner tí wọ́n pè wá fún nǹkan.
Dinner fún wo nìyẹn?
Tájọ́ ń lọ.
Jọ, ṣé mo bá yín ṣẹgbẹ́ tí mo fi ń lọ dinner? No, ìgbà tó mú invite wá sínú ilé, kí ni mo sọ?
Ẹ ò sọ kankan bọ̀ tó ṣe sọ kankan mọ́ bí o ti accept kájọ máa lọ ni.
So bí mo ṣe sọ wọn pa yẹn kò tí yé pé mi ò fẹ́ lọ ni. Má múnú bí mi o. I have a very important outing to attend. Lọ enjoy dinner ẹ̀, ṣùgbọ́n
Darling, wọ́n jọ pè wá sí ni now.
nǹkan tó fi máa ń tẹ̀rì, o máa ń tẹ́ mo kún ẹ lé mo ṣàlàyé.
See, let me tell you something. Ó máa bà mood mi jẹ́. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́. Má attempt láti dáná lálẹ́ yìí because bó ṣe rí mi, ó di ọ̀la kí tó dé.
Ọlákẹ́, why?
Because why has a long tail and two branches. Èmi mo dúró sígbà tí mo ṣàlàyé fún ẹ. Mi ò bá lọ fún one year, kò séyìí tó kún ẹ̀ bẹ́ẹ̀, ìwọ kọ́ ló lókun ẹ̀mí mi lọ́wọ́. Go enjoy party ẹ̀ ṣùgbọ́n. Búbù. Bẹ̀rẹ̀. Ìwọ̀n yìí fine bákan. Bí a kò kó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀yìn dáadáa dàbí kọ̀ọ̀kan. Ọ̀dẹ̀.
Oh, bí mo ti dọ́tọ̀, má ṣe gbàgbé. 'Cause there is trust
Báwo wà ní bíbí báwo?
A ṣe ń lọ jẹ dinner yẹn sí bó ló máa dé sí ọ̀dọ̀ mi kọ́ ló yẹ kó dé sí ni.
Ṣé ìwọ rò pé mo máa lọ lé tẹ́lẹ̀ ni? Ọ̀dọ̀ ẹ náà ni máa dé sí, of course.
Yeah, ọ̀dọ̀ mi máa sùn sí o.
Èmi ò tún lè padà sílé ẹ o.
Sure. So, wọn náà ló máa kúkú fà á.
Bí ti báwo?
Ó yẹ kó ti sọ fún pé èmi àti ẹ ti jọ ń ríra wa.
Wo, kò sígbà tí máa kú òní kú. Kò sígbà tí ò ní padà mọ́. Mo fẹ́ ká máa ṣe ní díẹ̀díẹ̀. Ó ti yẹ ṣísẹ̀ntẹ̀lé.
Mo ti gbọ́.
Ẹ já lọ.
Ká máa lọ, ká má pẹ́.
Jẹ́ ká lọ.
Darling. Pounded yam and ẹ̀fọ́ rírò. Oh, sorry, ẹ̀fọ́ ẹlẹ́gùsí.
Orí gún gan. Ogun gidi.
Yeah.
Wọ́n ní ìwọ gún ló le báyìí. Ṣé wọ́n á jẹ́ sọ ilé ìlú èèyàn lórí orí òní dípẹ́ta? Ẹ lóru gànjọ́ kí n máa rọ́yán sínú. Àwọn tó wà lábúlé gan tó ń jókèlè lálẹ́, wọ́n ti ń mú ògì sùn sí. Kí n jẹ pounded yam.
But babe, ìgbà tó ń lọ láàárọ̀ yìí, mo bí ẹ pé kí ni kí n bẹ́ẹ̀ ṣe. Ìwọ náà ló ní anything.
So anything dàbí iyán.
Babe, because mo rò pé nínú àwọn favourite ẹ náà ni iyán àti ẹ̀fọ́.
Sọ̀rọ̀ ṣe ń sọ̀rọ̀. Mo ń sọ̀rọ̀ bí arìnyà. Mo ń sọ̀rọ̀ bí arìndì bí ọmọ pẹ́. Wọ́n dẹ̀ ṣe súnmọ́ ẹ̀ báyìí. Because I don't understand. Ṣé bò kàwé? Ó kàwé, irú ìṣekúṣe wo? I don't understand.
But the last time náà tí mo bí ẹ pé kí ni kí n ṣe fún ẹgbà tó lọ síbi iṣẹ́, ó ní anything, mo ṣe rice. Ó sọ̀rọ̀, you get hungry.
Ṣé nǹkan ò máa ṣe ẹ́? Orí ti fẹ́ bẹ̀rẹ̀ ẹkún. Mo fẹ́ bẹ̀rẹ̀ ẹkún. Kí ni mo tí ì sọ ń sìn? No, but ìwọ náà wo nǹkan tó ṣe ń sìn. Does it make sense? Iyán lóru gànjọ́. Kò dà náà.
Okay, I'm sorry. Bóyá ká ṣe báyìí. Next time tó bá ti lọ síbi iṣẹ́ àbí ó fẹ́ jáde, tí bá ti fẹ́ pé, "Babe, what should I prepare for you?" Kò sọ nǹkan tó fẹ́ fún mi ní pàtó, then I will make it.
Ó ti dà. Next time ẹ ti bá ti pè é, bá mi ṣe kúrú. Àbí gbó. Èbìrìkò náà wà ń bẹ̀, bá mi ṣe. Èsúrú ló ń jẹsùn lóṣogbo. Bá mi ṣe sùúrù báyìí, kó bepo sẹ́gbẹ̀ẹ́, kó tayọ̀ sí. Ó tepo sórí èṣù nìyẹn. Ọmọ àlè tó fowó tọ́. Oúnjẹ nìyí tí wọ́n sọ yẹn. Because I don't even understand. Tàbá wí táìwé sí wàá bẹ̀rẹ̀ ẹ̀kún. Bóyá kẹ́ jẹ́ sórí bíi tèdè. Ní tẹ máa palẹ̀ ń wá kí n kó yán jẹ. Kólú ẹni pa chọ́pọ̀. Ikùn á ga gèlèmọ̀ gèlèmọ̀ láìṣe ní lóyún oṣù 3. Ní á wá solution, máa wá ọ̀rọ̀ kan fi ṣàdá. Tèmi kí n mú gàrí. Téèyàn bá dẹ̀ wo iyán tó gún iná sí, ó lẹ́mọ́. Iyán ló gún yìí. Ṣé wọ́n á jẹ́ sọ ilé ìbáyàn lórí? Orí ò ní dí pẹ́ta kí destiny ẹ̀rún. Ó gúnyán lójú ara ẹ̀. You think it's by size. Tó yẹ kó ra mú poundo poundo tó wà nílẹ̀ lẹ́bẹ̀ẹ́, rọra mú lẹ́rọ̀. Ó ń gúnyán. Gúnyán lóru gànjọ́ bó ṣe rí. Ó gún rubbish olóhùn gúnyán. Bo ibo lẹ gbé gàrí síjọ? Ó ṣe kí ni?
I'm coming.
Sọ bí tó wà fún mi, mo sọ fún ẹ kó kàn mí.
Wọ́n lókè mi.
Mo fẹ́ máa feel romantic. Kọ́lé ló kí ẹ. Dẹ̀ ẹkún ni kó máa wà mú. Ó jẹ́ ọ̀rá jẹ nǹkan tó ṣe kó tún tóbi ju bó ṣe wà lọ.
My heart is full of regret.
And I don't know what to do. Oh, my heart is full of regret, and I don't know where to stand. Oh.
Darling, why? Èmi àti ẹ jọ jáde lọ fún shopping and you left me.
How many minutes ni mo fún ẹ ńgbà tó wọlé lọ?
10 minutes.
I left at exactly 10 minutes.
But orí mi nígbà tí mò ń jáde bọ̀ now. I was even running after you, but ò dúró.
Well, it was my time. Nǹkan tó bá dẹ̀ wùn mí ni máa fàkókò mi ṣe. Ó ti yé.
Felix, why are you treating me like this?
Wait, like you don't know the reason why this is happening?
Don't.
Don't tell me you don't know why this is happening.
I don't.
No, no, don't start. Má bẹ̀rẹ̀ pẹ̀lẹ́kún ẹgbẹ́rẹ́ tó máa ń sùn yẹn o.
No.
Because tó bá rí ẹni sìn wọ́n á rò pé bóyá mo fọwọ́ kan ẹ, mo lù ẹ́. Ṣé mo lù ẹ́ ni? Àbí ṣé mo ever lù ẹ́ nínú ilé?
Felix, I am your wife. I just want you to treat me right. Please, I am begging you. If I have ever offended you, jọ̀ọ́ torí Ọlọ́run ọkọ mi. Dáríjì mi. I just want you to love and care for me. Please.
How the hell am I treating you badly?
The emotional torture is killing me.
And how am I torturing you emotionally? No, sọ fún mi now.
You know what I'm talking about. Felix, jọ̀ọ́.
See, that's the problem I have with you.
Ọkọ mi.
You're always manipulative. Yeah. You're a manipulator and I hate it with passion. Because sometimes you want to play the victim and make me feel like the bad guy.
I just want you to love me.
Bí mo finú tán, má ṣe gbàgbé.
Babe.
Yeah. Bí mo finú tán, má ṣe gbàgbé. Ah, 'cause there is trust in love, I believe. Ah, 'cause there is trust in love, I believe.
Then walk away. Yes, Temidun. Walk away before you lose yourself totally. Kí ló dé now?
Wande, irú advice wo ló ń fún mi lé?
Baby girl, advice tí mo lè fún ọmọ ìyá mi òun ni mo ń fún ẹ. If your marriage is getting too toxic, you have to walk away. Leave so that you can live. Ha! Ó dẹ̀ rìn dín mọ́nú marriage yìí. You keep losing your self-esteem. Look at you. You have become a shadow of yourself. All because of what? You keep making excuses for Felix, a man that would never change. Only live in denial just because you're telling yourself a lie that you can manage Felix. Come on now, baby girl. It doesn't make any sense.
I understand. But Wande, ayé máa kà fún mi. Nígbà tí Raymond ṣe tiẹ̀, you are aware of it. Kò sí ìtò ṣe yẹn bẹ́ẹ̀.
Darling, kí ló ṣẹlẹ̀? Mo ti ń pe nọ́mbà ẹ̀ for the past 2 weeks. You're not picking your calls. Mo tún wá délé ẹ̀, gate man ẹ̀ ò jẹ́ ń wọlé. Ó ní instruction tọ́gà fi sílẹ̀ nìyẹn. If not for your sister, mi ní mọ̀ pé bíbá ìlú wa. What is going on? It's just few months to our wedding.
Sọ fún mi. Ó jẹ́ kó o pè mí. No. Ṣé ó yẹ kó o pè mí?
How?
Mi ò believe pé nọ́mbà mi ṣe lè wà lórí fóònù ẹ.
Bí ti báwo?
Because Yorùbá ní ilé tá a fi tọ́mọ, ìrì ní í wo. Èmi ò mọ̀ pé irọ́ àtẹ̀tàn la fi ń tukọ̀ ìfẹ́ ẹ̀. Ìwọ fẹ́ tàn mí wọnú problem. Ó fẹ́ gbé ìṣòro lé mi lórí, àbí?
How? Irọ́, ẹ̀tàn, bí ti báwo?
Èmi bẹ́ẹ̀ finú kan lò. Ìwọ ń lolú méjì pẹ̀lú mi.
Ah ah.
Ah! Ikú lẹ́yìn obìnrin o. Ikú ni yín o.
Lọ́nà owó ọkọ mi?
Ta lọkọ ẹ̀? Wá, don't ever
Pè mí lọ́kọ ẹ, ta lọ́kọ ẹ? Ta ló sèmi àti ẹ pọ̀? No, ìgbà wọn lọ sọ wá pọ̀ gan-an. Ẹ gbà mí, wojú mi dáadáa. Gbogbo nǹkan tó ń bò láṣìírí, gbogbo nǹkan tó fi pamọ́ gẹ́gẹ́ bí àṣírí, gbogbo ẹ̀ ni mo ti mọ̀. Ìwọ ní rọ́ọ̀ṣì abatẹnijẹ́ people.
Darling, wait. Mo ní mind láti sọ fún ẹ. I wanted to tell.
Shut up! Mind láti sọ kí ni fún mi? Láti sọ nígbà wo? Ó ti late. Let me tell you one thing. I'm done with you. No, bẹ́ẹ̀ kí n clear ẹ tó bá mọ̀.
O lè done now. See, it's just 2 months to our wedding.
Wedding.
Ó wá sọ pé you can't be done.
No, no, come back. Wedding. Wo àti ta ni?
Our marriage.
Èmi àti ẹ kọ́. You better tell your family. Kọ́ wọ́kẹ̀ mí síwájú fún ẹ.
No, Yola, you can't. You know you cannot do this. Like, are you telling me you? No, now, oh, lè done.
Sí, Tèmídùn. Jẹ́ n clear kankan fún ẹ. Wojú mi dáadáa. Mi ò lè fẹ́ ẹ.
Yola, má ṣe bí ó.
Mi ò lè forú ẹ ṣe aya láyé.
Yola, don't do this to me. Yola, don't just try it.
Ó ní rọ.
My heart is full of regret, and I don't know what to do.
Judge Shimon Lala, someone should just wake me up from this. This can't be true. Tèmídùn, calm down. Alalele, Iyola.
My heart is full of regret, and I don't know where to
No, this can't be true now. This can't be true. This can't be true. This. Máyọ̀wá náà ṣe tiẹ̀. Bọ́lájí ṣe tiẹ̀, ó lọ. Bọ́lájí, ó kọ̀ dá mi jókòó sí ibẹ̀ látàárọ̀ ni. Ó sọ kankan, we just seated here. You didn't say anything. And moreover, èmi ò dágbére lé pé mo máa sùn ta o. I'm going home. Babe.
See, má bínú. See, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, mo ní láti mú nǹkan. Yeah, mo ní láti high a little because tí n bá mú nǹkan, ojú gbọ́rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́. I just have to high kí n lè sọ because it is not my wish. I just have to let you know. And see, ọ̀rọ̀ yẹn le díẹ̀, ó heavy, ó heavy and kì í ṣe from the bottom of my heart.
Babe, Wait. Kò sí tọ́rọ̀ ṣe lè wúwo tó. You will say it ni ẹnu yìí náà lẹ́wọ̀ yẹn máa gbà jáde. So ọ̀rọ̀ lè wúwo títí ká fi ọ̀bẹ bò. Say whatever it is. Say it. You're a man.
Yeah, I will say it. I will say it. See, má sọ, because èmi náà kọ́, màámi ló pè mí. Wọ́n ní ọ̀dọ̀ pásítọ̀ táwọn lọ sí, wọ́n ní àwa compatible because wọ́n jẹ́ kó yé mi pé ọjọ́ àárọ̀ wa ó sweet, ó nice, as in gbogbo nǹkan máa máa lọ smoothly fún wa, a máa wà okay gan, a máa wà okay gan, but tó bá máa fi di ọwọ́ ọ̀sán díẹ̀, nǹkan máa ní k-leg tó jẹ́ pé àti jẹ gan ó máa difficult gan. Tó bá wá di ọjọ́ alẹ́, nǹkan máa wà brutal gan. Wọ́n dẹ̀ ní alẹ́ lójú.
Bọ́lájí, Bọ́lájí, ṣé same mummy tó gba orúkọ mi àti orúkọ mumsy mi tó mú lọ sọ́dọ̀ same pastor tó ní a ní bright future, that same pastor ló wá tún sọ fún mumsy sìn pé àtúnjọ ní future mọ́? Oh wait, something is making sense now. Bọ́lájí, ṣé tó pé mo sọ owó ẹ̀yà tí mo jẹ́ fún ẹ? Oh.
See, kò rí bẹ́ẹ̀. Àti wípé genotype àwa méjèèjì kò tún bára wa mu. Yeah, kò bára wa mu. Sí, AS ni wọ́n, SS lèmi.
Please save me that. Save me that. Jọ, ìgbà wo ni mo di AS, Bọ́lájí? Have you forgotten pé ká tó bẹ̀rẹ̀ relationship yìí, a jọ lọ take test yìí?
And you know well that I am AA. My genotype is AA. And AA lè fẹ́ any other genotype. So ibo ló tún fẹ́ yìí sí? Then ìwọ gan fúnra rẹ̀ AA ni ẹ́. We are both AA. So jọ wá irú ẹ̀mí pa.
Oh, see, now, let me tell you one thing. See, you know I love you so much. See, and you know I will always do everything for you. Mi fẹ́ kó twist ọ̀rọ̀ mi. We are not compatible.
Bolaji, it's okay.
Títí dọjọ́ alẹ́.
It's okay. You will do anything for me. Like, do I look hungry to you? You know what? It's fine. It's fine. I get you. And yóò mọ nǹkan tó dùn mí jù because mo explain gbogbo nǹkan tójú mi ti rí lọ́dọ̀ àwọn ọkùnrin tó kù and you're doing this to me.
We can be best of friends.
Hey, it's okay.
Eh? Anything tó bá fẹ́ bí mi, I will do it for you. In fact, tó bá rí èèyàn kan lẹ́nu tó.
Do I look hungry to you? Do I? I am not just going to cry. I won't cry. It's Bolaji, please.
It was just 2 months to my marriage with Iyiola. Tí Iyiola fi sọ fún mi pé òun ò ṣe mọ́. Ó dẹ̀ mọ́ kó tí mo pass through ní gbogbo ìgbà yẹn. You know everything.
Baby girl, I know. I was in the picture. I saw it all happen. Wọ́n wò lè ti torí páyé máa kà á fún ẹ kó wá die in silence. The same ayé tó fẹ́ yẹ kó kà á fún ẹ, ó máa mock ẹ, ó máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ó máa fi ẹ́ ṣẹ̀sín. Please don't let this happen.
Kí ni mo fẹ́ ṣe? Okay. Ọ̀pọ̀ tí mo ṣe suffer kí tó rí Felix. You know how I suffered. I can't leave my husband. I can't.
You know what? Kò ń ṣèdùnnú mi ni pé kò walk out of this marriage. In fact, gbogbo nǹkan tó ń pass through kò dùn mọ́ mi nú. But come off it. You can't lose yourself because you want to make a marriage work. Felix is not even making an effort to make this marriage work. Baby, it takes two to tango. It's more like you are the only one in this marriage. What good is that doing you? Kò ṣe é láǹfààní kankan. Please.
I know, but I can't leave my husband. I know he's going to change. I won't stop praying. I just pray he changes. I just pray God answers my prayer.
Prayer.
Yes.
For Felix.
Yes.
For him to change. A man like Felix. No problem. Since tó jẹ́ wípé àdúrà ni wọ́n fẹ́ fi yí Felix padà, èmi náà máa fàdúrà ràn wọ́n gangan lọ́wọ́ kọ́lọ́run lè jẹ́ kó rí òótọ́, kí ojú ẹ là, kí iyè ẹ ṣí. You don't understand.
I love my husband.
Felix. Ẹja gbígbẹ.
Please.
We will pray.
I love my husband. I do.
We shall pray. We shall pray. Oh.
Oh God, please help me.
If we don't pray, ah, tèmi dùn. Okay. Prayer is the master key.
Stop this. Stop it, please.
No, I'm It's okay, baby.
Can you just stop this?
It's okay.
Can you just stop?
We will pray, okay? We will pray. Èmi máa gbàdúrà fún ìwọ, ìwọ máa gbàdúrà fún Felix, okay? That's what we're gonna do, okay?
Ó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, mo sọ bẹ́ẹ̀ fún.
Ìyàwó mi ò bá má sọ bẹ́ẹ̀.
Babe, ó ṣe máa ní mi bá má sọ bẹ́ẹ̀. Temi is practically suffering in that marriage. And the best thing for her is to walk away.
Babe, tó bá tiẹ̀ máa walk away, kó yẹ kó jẹ́ nu ẹ̀ sí Tèmi. Yes. Bí wọ́n ṣe sọ fún Tèmi sí, tí Tèmi bá gbé ọ̀rọ̀ yẹn tó bá lọ sọ fún ọkọ ẹ̀ ńkọ́, ojú wo ló fẹ́ kí bọ̀bọ́ yẹn máa fi wò ẹ́?
Ọkọ mi, I don't care. I do not care.
Babe, o ní láti care. Yes, Tèmi ò kì í ṣe ọmọ kékeré. Tèmi dá ọwọ́ ọ̀tún, ó dá mọ̀ yàtọ̀ sọ́wọ́ òsì. Tèmi mọ̀ pé tó ń bá fẹ́ kúrò nínú marriage tó wà, kò ń ṣe pé ẹnìkan ló máa sọ fún náà, ó mọ̀ fún ara ẹ̀ pé tó ń bá fẹ́ kúrò ńbẹ̀, ó máa kúrò ńbẹ̀. Kì í ṣe wọ́n ló máa sọ fún.
Ọ̀rọ̀ ẹ yé mi. But come to think of it, kí ló tí gbogbo ọkùnrin ò lè máa ronú bí olórí pípé kó máa hùwà ẹni tó normal?
Tí average ọkùnrin nílé ayé yìí tó bá dàbí ìwọ, the world will be a better place.
Òótọ́ ló sọ, bọ́ mo fẹ́ kó mọ̀ pé gbogbo wa pátápátá ò lè níwà kan náà. Yes, nítorí wípé kì í ṣe bákan náà lọ́lọ́run ṣe dá gbogbo wa. Àwọn ìbejì gan tí wọ́n bí ní ọjọ́ kan náà, ìwà wọn ò lè jẹ́ same thing. So ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo wa ò lè níwà kan náà. Sórí ìyàwó mi, bí wọ́n ṣe ń ní mi dá ẹ̀, àwọn kan tún wà lọ́kùnrin tó dáa ju èmi lọ, àwọn kan dẹ̀ wà tí wọn ò dáa tó mi. So àwọn tí wọ́n dáa ju mi lọ, èlèmi máa ń wò pé kí ni ẹni tún ṣe fún ìyàwó ẹ̀ tèmi náà tún lè ṣe fún ìyàwó mi, kí ìyàwó mi kọ̀ kó tún máa tuntun sí lójú mi. Ìyàwó mi, ṣe fẹ́ gbọ́? Ṣó mọ̀ pé ìdùnnú obìnrin, ayọ̀ obìnrin, ìfọ̀kànbalẹ̀ obìnrin, òun ní pé kí ọkùnrin kó máa fi lọ́kàn balẹ̀ ní gbogbo ìgbà. Kì í ṣoúnjẹ tẹ́ ń jẹ. Tá bá ti ń fún yín ní ìdùnnú, tẹ́ ń rí ìdùnnú níbi tẹ́ wà, ẹ kò máa máa fine, ẹ kò máa máa wà ókè, máa máa tóbi. Àwọn èèyàn máa wò pé ẹjọ́ irú oúnjẹ wo lọmọbìnrin yìí jẹ? Pọ̀ púpọ̀ náà ọkùnrin ò mọ̀. Sórí tí obìnrin ò bá rí ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ, kẹ́ fún ní oúnjẹ gbogbo ilé ayé, ó máa máa rù, ló máa máa gbẹ. In fact, mo máa ń dúpẹ́ fọ́lọ́run pé nǹkan ẹyọ kan tó ṣe fún mi láyé mi tínú mi dùn sí jù, òun ni pé ó fún mi ní ìyàwó tó jẹ́ ìwọ. Tí n bá fẹ́ mi mọ ibi tí n bá wà báyìí.
Ò ní níyàwó láyé yìí.
Mi ò ní ní o. Ìyàwó mi, inú mi dùn.
Thank you. Thank you.
Tó ń fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣe gan.
Ìwọ náà ṣe ó kú bó ṣe nífẹ̀ẹ́ mi, àmọ́ síbẹ̀síbẹ̀ Felix ò deserve Tèmi. Tèmi deserves better. But mo ti gbọ́ nǹkan tó sọ.
Èmi náà ti gbọ́ tọ̀dọ̀ yín.
Thank you, baby.
Ayé àpọ̀lẹ̀ kó àjà, wà á tún pọ̀lọ́kọ̀ kó àbò. Ayé àpọ̀lẹ̀
Wàá sì continue láti máa fún mi.
Tèmídùn, you know I'm your uncle. Ó dẹ̀ mọ̀ pé mi ò lè parọ́ fún ẹ. Èmi náà dẹ̀ mo lè sòótọ́ fún ẹ. Hmm? If you don't want further problem in your marriage, stop inviting third parties to your home.
Babe, ṣé mi ni third party? She's more or less like a sister to me. Ẹ̀jẹ̀ mi ni now.
Ìfẹ́ mi, I am not referring to you. Ṣó mọ̀ wípé she must have told a lot of people about her predicament pẹ̀lú ọkọ ẹ̀. And in the course of that, ṣó máa jọ àwọn èèyàn tó máa ti fún ní bad advice ni. So I can't refer to you. She knows what I'm talking about.
Uncle, mi ò rojọ́ fún anybody níta. I needed an advice, torí ẹ̀ mo ṣe pé àǹtí tí mo dẹ̀ pé wọ́n fún advice. After all, mo rí tẹ́yìn méjèèjì ṣe máa ń ṣe, tẹ́ ṣe máa ń fi ìfẹ́ hàn sí ara yín. Felix ò fi ọjọ́ kan báyìí fi ìfẹ́ hàn sí mi rí. Dèpòdépò pé ó fẹ́ mú inú mi dùn nínú ilé. It is pain over pain.
A yàtọ̀ síra wa. Kò sẹ́ni tá a máa gbé sórí ẹṣin tí ò ní sọ̀pàkọ́. I'm very sure pé ìgbà tí wà àti Felix bẹ̀rẹ̀ ìfẹ́ yìí, I'm sure it was not like that. But bóyá látìgbà tó ti rí irú ẹ̀yà tó jẹ́ ló ti ń wùwà tó ń wù sí ẹ. So you just have to be calm.
But uncle, it wasn't my fault. Kò ṣe ẹbí mi now.
Ìbídùn, ìwọ má sọ̀rọ̀ yẹn. Solution bí ìfẹ́ ṣe máa padà sáàrin yín méjèèjì tí àlàáfíà máa jọba nínú ilé yín, òun ni kò jẹ́ ká wá.
Aunty, solution. Kí wá ní ọ̀nà àbáyọ? What is the way out?
My heart is full of regret.
Ìyẹn èmi náà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má pariwo mọ́ mi o.
Ṣèyí fún mi, ṣó realize wájú ẹni tí ó wà ṣá?
And so, Madam CEO, ẹ̀yin kọ́ lè máa kọ́kọ́ dá ilé iṣẹ́ lẹ̀, and you will not be the last.
Really?
Yes, really.
You know what? You are fired. Just get out of my office now.
Kò possible. Kò sí anybody tó lè lé mi kúrò ní iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni nílé iṣẹ́ yìí, mo ò tí ẹni tó máa lé mi kúrò. I will live honourably. Tó bá wù mí láti kúrò nílé iṣẹ́ yìí ni máa tó kúrò.
Really?
Yes!
Ó mọ nǹkan.
Ní kí ni?
Mi ò ní láti bẹ́ẹ̀ pariwo. Ọlọ́pàá ni máa fi jù ẹ́ dànù nínú ọ́fíìsì. Bẹ́ẹ̀ ni, bóyá wo ló ní ilé iṣẹ́ ni o, bóyá èmi ni mo ní ilé iṣẹ́ o, àjọ wọn táwọn ọlọ́pàá bá dé.
Ọlọ́pàá?
Yes.
Fi mú èmi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè fọlọ́pàá mímì o.
Ẹbí ti báwo? Mo máa ń pọ́nlé màá ní. Tèmi dùn. Wo, tó bá fẹ́ kẹ́lẹ́mọ̀ ẹ ríta, tí ò fẹ́ ká ṣírí ẹ̀ kútu, kí gbogbo ayé mọ nǹkan tá a ṣètí lè fi jó. Ẹ́ ìwọ dánwò tí ẹ̀ dánwò padà ọwọ́ ẹ̀ rádaràda.
Àṣírí mi tí mo fi sọ́wọ́ ènìyàn. Oh.
Ẹ wo, anyways, let's go back to today's schedule. We have a meeting with the YL company for 2:30, and this is 1:30. We have about 30 minutes to prepare. Please, ẹ jọ̀ọ́, kò ní dáa ká miss appointment here because it's very important to this company. Madam CEO.
Àṣírí mi tí mo fi sọ́wọ́ ènìyàn. Oh.
Ṣebí èmi àti ẹ ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀? So nǹkan tó ń sọ fún mi nísìnyí wípé ẹnu mi ò ká, ẹ̀mi ò tó bá ẹ sọ̀rọ̀, àbí?
Felix, tẹ gbọ́ tẹnu ẹ̀gá mi náà.
Mi ò gbọ́ tẹnu ẹ̀gá ẹ̀. Òun pa àtó lásán ni, àtó lásán lòun pa, mi ò gbọ́ tẹnu ẹ̀gá ẹ̀. Sísì, ọmọ yìí ò gbọ́dọ̀ fi ṣẹlẹ̀ o. Kò gbọ́dọ̀ fi ṣẹlẹ̀ o.
Wait, nínú ilé iṣẹ́ ti tọ̀dọ̀ mi náà?
Oh, ó ti di ilé iṣẹ́ ẹ báyìí. Good. Lọ pa àṣẹ tó wù ẹ́ nílé iṣẹ́ ẹ. Èmi náà wá lo veto power mi as the husband in this house. Màá wá jẹ́ kó yí ẹ wípé ìgbéyàwó wa ti wá sí ìparí. Yes, ìgbéyàwó wa máa wá sí ìparí tó o bá lè ṣe nǹkan tí mo sọ fún ẹ. Nínú kó fọmọ yẹn lẹ̀ láyé tiẹ̀, kémi àti ẹ ká máa béèrè àníyàn wa lọ kí ìgbéyàwó yìí máa tẹ̀síwájú. Ìkan ni kò fọwọ́ mu. Ṣùgbọ́n ìkan ni kò fọwọ́ mu.
My heart is full of regret, and I don't know where to stand.
Àfìgbà tálágbà gbìrò mọ́ tí mo wá ṣí oko gbà báyìí.
Bí mo finú tán, má ṣe gbàgbé. Yeah. Bí mo finú tán.
Ẹ wò, once again, I must say, like, inú mi dùn gan láti bá yín dòwò pọ̀ because this is super, super amazing.
Inú tèmi náà dùn gan-an àti wá bá ti fẹ́ bá yín dòwò pọ̀ tipẹ́tipẹ́, and I am happy this is happening. Ẹ ṣé gan ma.
It's my pleasure. Inú tèmi gan dùn because nǹkan tẹ́ gbé wá, it's super amazing.
So ma, since ẹ ti like gbogbo proposal wa, ọ̀gá mi ní àwọn fẹ́ meet yín particularly. Ẹ mọ̀ káwọn lè mọ gbogbo nǹkan tá a ti ń sọ láti jọjọ́ yìí, kẹ́ lè jọ sọ.
It's fine. Like, inú tèmi gan dùn láti meet wọn. So the thing is, kí ẹ̀yin kọ́ mú time tó wá convenient fún yín. Tẹ́ bá ti mú time tó wá convenient fún yín, I'm also okay with that.
Ah, no ma o, ẹ̀yin ní kẹjọ kẹ́ mú time àti day tó bá wà convenient fẹ́yìn, whatever it is tẹ́ bá ti sọ, àwa máa work pẹ̀lú ẹ̀ mà.
Oh, really?
Yes.
Okay then, this weekend is fine. Ìyẹn tó bá wà okay fún yín.
So it is, weekend is fine by us too. Ẹ ṣé gan ma.
You're welcome.
I send address yín ma.
Okay, kò sí problem, I might expect it.
All right ma, èmi ti fẹ́ máa lọ nìyẹn.
No wahala. Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Kẹ́ ní wonderful day ma.
Àtẹ̀yìn náà.
Ẹ ṣé.
Kí ni gbogbo orí burúkú yìí náà? Ah, ó ṣàní pé mo adjust fún ẹ. Ó dẹ̀ ń lọ́mọ mi láì ṣe jò. Orí mi tí mò ń sùn, ṣó fẹ́ sún mi bọ́lẹ̀ ni?
I'm sorry, mama, má bínú.
So kí ló jí mi fún sí?
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Mo ń rò pé ọmọ wa Lolú, ó ti dàgbà tó láti
Gba àbúrò, so mo pé bí ká bímọ èmi lè.
Mo fẹ́ bímọ.
Bẹ́ẹ̀ ni, ṣé ìwọ ò fẹ́ bímọ mọ́ ni?
Ah, wọ́n wù mí náà láti bímọ, but definitely not with you.
Not with me?
Yeah.
How?
Not with you.
But why?
Ah, ṣó yẹ kó tún máa béèrè? Now, sọ fún mi, èyí tàbí yẹ kò máa yẹ lẹ́nu pé miracle ni. Ah, escape from reality ni. Ẹ̀rù bà mí tí ó bá yẹ pé mo jẹ́ sharp sharp shooter ni. Ọjọ́ yẹn mo rò pé mo withdraw tán ni, díẹ̀ tó kán sínú ẹ̀ ló doyún. Throughout 9 months yẹ, àdúrà mo fi ń gbà pé wọ́n lọ, má jẹ́ kó ọmọ bímọ ọjọ́, má jẹ́ kó bímọ ọjọ́, torí mi ò mọ bí tí mo fẹ́ gbé gbà. Tó bá yẹ pé mo bímọ yẹ tó jẹ́ ẹ̀yà ẹni, mo lè gbé sí bus stop. Ah, máa gbé sí bus stop. Àwọn tó bá máa gbé sí museum, wá gbé sí museum. At the end of the day, I'm not joking, but bọ́mọ yẹ ṣe wá, ah, mo dúpẹ́. I can't take the risk a second time. Dúró, gbogbo surrounding ilé ní mi rọ̀ wá, ṣé ò kì í wora ẹni? Ebi mo nǹkan tí mò ń bò mọ́ra, mò ń bò mọ́ra, ó dẹ̀ yí ẹ, ó yé mi o, ó yí ẹ, ó yé mi o. Àbí kí n lọ social media, kí n lọ fẹ́ díẹ̀ síta. Tí n bá sọ̀rọ̀ ẹ ní social media, báwọn èèyàn máa yìn mí ní pé ọkọ gidi ní ẹ tó dúró tíyàwó. Ó máa ń bè mí gan lẹ́rù. Ah, ó rí pé mo máa ń tọ́nà sùn ni. Tí n bá paná pẹ́rẹ́, mo kú. Mi ò ń jẹ́ kékeré kú tọ́nu generator. Mi ò ń bẹ́ẹ̀ ṣeré àpárá, bóyá o shock mi lẹ́yìn, mo lè gbàbẹ̀ jásẹ̀. Ẹ̀rù ní ẹ̀, ẹ̀rù gidi, má sunkún. Ó fẹ́ kí n sọ nǹkan tó wà níbẹ̀, kí n tú ẹ síta bí ọmọ ọjọ́ 8. Ó yẹ kó máa yìn mí ní àràárọ̀, ó yẹ kó máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì pé Felix, ó ṣe tó fẹ́ mi. Tí ó bá ṣe ń pé èmi gan gọ̀ ní ọjọ́ tí mi àti kọ́kọ́ máa meet ara wa, ó yẹ kí n ti tanná ni. Mo ṣáà ń gbọ́ tó ń sọ fún mi pé kí n paná, kí n paná. Aṣọ ní nǹkan, ah, aṣọ máa ń bá àṣírí o. Oríṣiríṣi nǹkan máa ń bá àṣírí obìnrin o. Tó bá jẹ́ pé mo tanná lọ́jọ́ yẹn ni, màá ti rí. Àìtanná yẹ ló sún mi sí gbogbo eléyìí. Ọ̀bẹ ti gé mi lọ́wọ́ tán kí tó realize. Ọ̀dẹ̀ ọ̀bẹ gé wọn lọ́wọ́, ẹni kó sọ ọ̀bẹ sígbó. Ṣé ọ̀bẹ ló yẹ kó sọ sígbó ni àbí kó de bandage mọ́ tó gé? Wò ó, má worry. Fọ̀rọ̀ ọmọ bíbí lẹ̀, èyí tó bí yẹn náà máa wò ó lọ́wọ́ abẹ́, wò ó lọ́wọ́ abẹ́ dá sí. Nǹkan tó jẹ mí sí òun ní kọ́dù. Bóyá nǹkan tí mo dẹ̀ jẹ́ ló jẹ́ ẹ̀fín sọ. Bá ti kọ́dù lẹ̀, máa rìn dímọ́ mi, máa rìn dímọ́ mi, máa rìn dímọ́ mi very soon àkàn. Ẹ máa ṣe, máa jí pé mo wà l'abroad náà. Ó ní bóyá máa ṣe ìpẹ̀lẹ́. Akọ́dù. Máa bọ̀. Máa bọ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ṣáà kò máa fọwọ́ pa mí láyà, àyẹ́ náà tó mi. Ṣé èmi náà máa fọwọ́ pa ẹ́ báyìí? Ká tó wí ká tó fọ̀, wà wá relieved. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, I was deceived. Mo rí shape, mo bẹ́ lù. Mi mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó jèjì lọ. Ṣáà mo mọ́ra ṣá. Inú mi ò dùn fọjọ́ kan báyìí. Bá rí ẹ inú mi máa ń bàjẹ́ ni.
Àṣírí mi tí mo fi sọ́wọ́ ènìyàn. Oh. Àṣírí mi tí mo fi sọ́wọ́ ènìyàn. Oh. Wọ́n já mi kulẹ̀. Wọ́n já mi kulẹ̀. Oh, you me, oh love, oh, you me, oh Lord.
Mo sọ náà, tí ò bá nídìí, Felix ò lè bá wò wá síbí bẹ́ẹ̀ yẹn. Then ọmọ yìí náà ni máa rude sí mi lọ́fíìsì. Just because pé àwọn méjèèjì fẹ́ra wọn. Ọkùnrin ṣá. Kí ni Felix fẹ́ tí mi ò fún? I respect this man. I listen to every instruction he gives me. Mo nífẹ̀ẹ́ ọkọ mi tó ṣe nífẹ̀ẹ́ ọkùnrin. But then, kí ni mo gbà?
Yeah, it's okay. I mean, I really had fun. Kò pẹ́ tèmi náà délé. Mo kàn sáré change díẹ̀ ni, màá lọ shower later. I can't wait to do this with you again.
Felix.
Jẹ́ kí n pè é padà. All right, Bobo. Kiss, kiss. Jọ, kí ló dé sá tó já wọlé bẹ́ẹ̀?
Felix, I saw you.
You saw me?
Yes.
Yeah.
I saw you at the hotel with Seyi Fúnmi, my PA. Felix, ọmọ tí mo san owó oṣù fún, ọmọ tí.
Okay. Orí mi ò dẹ̀ rí mi nìyẹn. Is there a big deal about it?
Felix, don't tell me you're cheating on me.
Well, I'm cheating on you. I just told you.
Felix, you look me in the eyes. You're saying you're cheating on me and you see no big deal in that.
Ṣé o fẹ́ pa mí? Ó yá, ṣe bí fíìmù wọnú kitchen mọ́bẹ̀ dúbù mi pa mí. Because I don't know why you're making a drama out of it. Huh? Wait, wait a minute. Orí mi ló tẹ̀ ọ́.
Yes.
Ìyẹn túmọ̀ sí pé wọn náà ní meeting hotel yẹn.
Yeah, I went for a meeting.
Okay, so now it's making sense, it's making sense. Orí mi ló tẹ̀ ọ́. Ó wà pẹ̀lú ọkùnrin torí ẹ̀ ló ṣe lè pọ́kú ẹ, àbí? No! Ó lọ ṣe ṣìnà. No, no, ó mọ̀ pé ó lọ ṣe ṣìnà ló ṣe rí mi ló lè pè mí. Ó ti rìnrìn kùnrin, àbí? Tèmi! Jọ, kí ni ẹkún ìgbére tó ń sun tó fi set table? No, tell me. I give you 5 minutes. 5 whole minutes to set this table. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kò nu omijé ìgbére tó ń sun yẹn kó wá set table yìí. Àsunkún túlé.
Oh no. I don't kí ni mo kọ́ ra mi sí. I can't even ask him. Mi ò lè gbé lówó ju ẹ̀. Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi. Ah. Ah, kí ni mo kọ yìí?
Bí mo finú tán, má ṣe gbàgbé. Yeah. Bí mo finú tán, má ṣe gbàgbé. Ah, 'cause there is trust.
Uncle, I am sorry, I can't do it. I can't.
But you are not happy in this marriage. Ṣé ó dìgbà tó bá pa ẹ́ ni?
Ẹ wo àǹtí, kò lè pa mí. It's not as if he's beating me. Fine, kò ṣe dáadáa sí mi nínú ilé. He's torturing me emotionally. But gbogbo marriage ló ní ups and downs títí wọn. So I get you get out of it.
Just look at yourself. Kò dìgbà tó bá ń nù ẹ́ kó tó mọ̀ pé ó máa cheat ẹnu lé. Have you checked the mirror of lately? You look so stressed and depressed.
Ọkọ mi, saying that is even an understatement. Tèmídùn, a stitch in time saves nine.
Aunty, uncle, ẹ wo solution lè máa bẹ́ mi wá o. Because I can't divorce my husband. That is not an option.
Good morning, ma. Good morning, ma. Mo rí pé ẹ rí gbogbo ẹ ṣe lọ lánàá. Kò dẹ̀ sí nǹkan tó yẹ ká máa hide mọ́. There's nothing new under the sun. Ṣó ti yín? Madam? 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 Anyways, your itinerary for today, ma'am.
You know what? Just leave. Jáde nínú ọ́fíìsì mi.
Your itinerary for today. All right.
Àṣírí mi tí mo fi sọ́wọ́ ènìyàn. Oh. Àṣírí mi tí mo fi sọ́wọ́ ènìyàn. Oh.
O ò lè fẹ́ kún ṣe rẹ̀ léṣe
Let me
God is just being unfair to me. Why the God is unfair to me?
No, no, babe. God is never unfair to you.
Please.
He's not.
God is unfair to me.
Don't say that.
God is unfair to me.
Don't say that. God is not unfair to you. He created you beautifully. In and out. Okay?
That's not true. Kí ló dé tó lọ ṣe fi ṣẹ̀dá mi pa mí lẹ́kùn? Why? Why tó lọ ṣe fi ṣẹ̀dá mi fìyà jẹ mí tó fi jẹ́ kí n fi máa jìyà? Why?
Don't say that.
Why is God doing this to me?
Tèmi Relax.
Why?
Relax.
Why is he doing this?
Relax. Now listen to me. Ọlọ́run ò fi ìṣẹ̀dá ẹ̀ pa ẹ́ lẹ́kún. Okay? Ọlọ́run ò fi ìṣẹ̀dá ẹ̀ pa ẹ́ lẹ́kún. Ó dá ẹ dáadáa. Ó dá ẹ pé. Ó dá ẹ pé jù. I think the problem here is because you married a wrong man.
Ṣọ́ọ̀ṣà bínú sí mi.
Really?
Yes, sir.
Mi ò bínú. Wow. Thank you.
You're welcome. Kò máa fi eléyìí rẹ̀ ń gbẹ títí tí oúnjẹ tí mò ń sè máa fi jiná.
Irọ́ ni.
Yes.
Ò ń dáná fún mi.
Ah, mi ní dáná fún ẹ. Àlejò mi lẹ́yìn tí mo ti fẹ́ rí látọjọ́ tó ti pẹ́ kó tó di pé mo rí ẹ lẹ́nu.
Oh, wow.
Wò ó, má yẹ kí n tún ẹ. Anything, nǹkan kí nǹkan tí wọ́n bá ń jẹ sẹ́nu tó bá fẹ́ sọ fún mi, máa ṣe fún ẹ.
Lóòótọ́?
Yes.
Okay. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣó wá rí anything tẹnu bá ń jẹ tó bá feel pé òun ló fẹ́ fún mi, òun náà ni màá jẹ.
Oh my God. So ohun tó ń sọ fún mi ni pé gbogbo ohun tí mo bá ti gbé wá.
Everything.
Fi ètò kúlẹ̀ fún mi. Fi ètò kúlẹ̀ fún mi.
O ṣe.
Ẹ yà, má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Okay.
Ó sọ fún mi nígbà tá a sọ̀rọ̀ lórí phone last. Ó ló fẹ́ bá mi sọ nǹkan kan tó wà important sí life ẹ̀. Ó ní tó bá dẹ̀ rí mi ló máa sọ. Láti ọjọ́ tó o ti sọ fún mi báyìí, ọkàn mi ò balẹ̀. Ibi kì í ṣáà rí ẹ kò lè sọ fún mi ni. Kí ni nǹkan náà mo fẹ́ mọ̀?
Okay. Lóòótọ́ ni, èmi ni mo ní nǹkan tó wà very important to my life wà tí mo ní láti bá ẹ sọ. To be sincere, I really like you. You are my kind of man, and mo feel pé nǹkan tó buyì kún mi ni kí n ṣàlàyé fún ẹ nǹkan tí ó wà important sí mi yẹn, so that torí bá ṣe ń bá lọ yìí, mo ní àléébù kan. Àléébù yìí ó dẹ̀ ti fìyà jẹ mí gan lọ́wọ́ ọkùnrin. Torí ẹ̀ ni mo ṣe ní ó better kí n come clean kó mọ̀ kó tó di pé èmi àti ẹ béèrè àníyàn ju ibi tá a bá dé yìí lọ.
Jọ̀ọ́ má bínú. Irú àléébù?
Àṣírí mi tí mo fi sọ́wọ́ ènìyàn. Oh. Àṣírí mi tí mo fi sọ́wọ́ ènìyàn. Oh.
Àléébù mi ni vitiligo ló ń pè. Ó dẹ̀ wá láti ibi ikùn mi délẹ̀ báyìí.
Babe, àléébù ni eléyìí lójú ẹ̀.
Yeah.
Jókòó. Jókòó. Jọ̀ọ́ má bínú. Ṣòro lápá ni?
No.
Ó rọ lẹ́sẹ̀?
No.
Ah. Jọ̀ọ́, tí ọkùnrin bá bẹ lájọṣepọ̀, ó lè doyún kó bímọ?
Of course, I am fertile.
Ah.
Tí mo bá ń bẹ ṣeré ńsìn tí bá mú wá, ó lè receive.
Come on, yes.
Àlébù tó wà níbẹ̀. Oh, baby, ilé ò kí ń ṣàlébù. Kò kí ń ṣàlébù. Àkàndé èèyàn ní irú yín báyìí. So, nǹkan tó ń pè lálébù rè, òpònú ọkùnrin wo ló sọ pé àlébù lélẹ̀? No! Sórí, oh my God. Ah, lọ mo dúpẹ́, lọ mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, dúpẹ́. Àkàndá èèyàn ní irú yín. Irú yín ṣọ̀wọ́n láti rí pé òun fẹ́ fẹ́ ẹ̀. Àwa tó lọ bá nífẹ̀ẹ́ sí jù ló máa ń jẹ́ ká pàdé irú yín báyìí. Yes! Oh, àlébù bá wò no má pèpè kúpè mọ́ rẹ o, ò ná àlébù kankan o. Ah, ah, ó kàn ní nǹkan tí Ọlọ́run ní pé ó yàtọ̀ sí ní tí gbogbo àwọn obìnrin ní. Ìyàwó mi yàtọ̀.
Ìyàwó?
Ah, ìyàwó ni kí ló ń sọ yìí? Ṣé máa ṣe tún máa fi ẹ́ falẹ̀ kẹ́lómi tí lè kẹ́lómi lè lọ kó gbá ẹmú mọ́ mi lọ́wọ́? Àsìkò ti tó kó sọ fún mi pé ọjọ́ wo ni kí n káwọn family mi wá ká wá sílé yín.
Are you for real?
I'm serious.
Oh, thank you.
Mo ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ. Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ fi ẹ́ lẹ̀ fún mi pé èmi gangan lọ́lọ́run jẹ́ kí n jẹ́ ọkọ ẹ. Látijọ́ tí èmi àti ẹ ti máa ń sọ̀rọ̀, látijọ́ yẹn gbogbo ọ̀nà mi, gbogbo nǹkan tí mo bá ń ṣe, gbogbo nǹkan tí mo bá dáwọ́lé, ó máa ń yọrí sí rere ni. Àtìgbà yẹn lèmi náà ti mọ̀ pé irú obìnrin tọ́lọ́run fẹ́ jogún fún mi, obìnrin gidi, obìnrin alálùbáríkà, òun rè. Yes! Ẹnìkan wà ló lálébù fẹ́ máa pèpè kó pèsè lára bí mo lálébù. Sórí ẹsẹ̀ tí wọ́n pè lálébù yìí, ibi ẹsẹ̀ lèmi máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Oh my God,
I'm serious, I'm serious. Mi ì ní jẹ́ òwò ọdún lẹ́gbẹ̀ẹ́ tó lóun sọ yìí.
Oh my God, stop it.
Ó ìdáhùn èèyàn orílẹ̀ tó sọ pé o lálébù, àlébù dà.
Bí yìí jẹ́ kí n rí wípé Ọlọ́run dá mi pé ó dá mi dáadáa, ó dá mi yàtọ̀. Bí yìí ló jẹ́ kí n rí wípé nǹkan táwọn tó kù rí as a stigma is actually a uniqueness. Gbogbo low self-esteem mi ó disappear. Sórí, until you meet the right man, huh, you will always think something is wrong with you. And you, my darling, nothing, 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 Temido, nothing is wrong with you. You are unique, you are beautiful, you are intelligent, you have God, you are outstanding, you are uniquely created. From today onward, do not let anyone, anyone created by God, make you feel less of yourself because of this. You've been worth it, you are worth it, and you will forever be worthy. Temido, look at me. Look at me. You are going to promise yourself from today onward that you will accept yourself for who you are. You will tell yourself you are uniquely created. You will accept yourself for who you are. Pé Ọlọ́run dá ẹ dáadáa, Ọlọ́run dá ẹ pé kò sí àṣìṣe ní ìṣẹ̀dá ẹ. And listen to me, listen to me, listen to me. Do not take it from anyone tí Ọlọ́run dá láwọ̀ ara èèyàn láti sọ fún ẹ pé o worth anything. Do not accept it from any man. And it starts with you accepting you for who you are. It starts with you.
I don't want to lose my man. I don't want to lose Felix. I don't want to lose I don't want to.
It's okay. It's okay, baby.
You know what happened in the past. You know everything, right? You know everything, right? I don't want to lose him. I don't want to lose my man. I don't want to lose him. I don't want to lose him.
You are going to be fine.
I don't want to lose him.
Baby, you are going to be fine.
I don't want to lose him. I don't want to lose him. I don't want to lose him.
Ó já mi kulẹ̀.
Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi o. Ẹ gbé ọlọmọkùnrin ìbẹ̀rẹ̀ wo rìn yìí báyìí kò ní báyìí rí, ẹlẹ́dàá mi ṣàánú mi. Má jẹ́ ń jẹ̀bi lórí ọkọ, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Ah. Eh.
Àṣírí mi tí mo fi sọ́wọ́ ènìyàn.
Bá mi o.
Àṣírí mi
Welcome, sir. Àbá nìyẹn.
Irọ́. Mi ẹ̀ṣẹ̀ délé ń sìn náà. Yeah. Okay. Ah, mo ṣẹ̀ ń délé báyìí náà ni.
Ẹ káàbọ̀, sir.
Ẹ báwo? Ṣé yẹn alákọ̀rí ẹ̀ máa ti sùn? Thanks for everything that you are to me. I appreciate it. Yeah, I had fun. Mo ní fun. Oh, goodness. Right. Yeah, right. It's all right. Yeah. I think I was wrong. Alákọ̀rí ò tí sùn. Ẹ kò ì sùn. Ẹ̀mi ò mọ ọjọ́ tó.
Darling, welcome.
Ẹ wo, tí n bá ti wọlé ń sìn, máa kọ́ ṣáwà níjọ. Má ì tí sùn. I'd like to talk to you in a couple of hours from now. All right.
Ẹni tèmi ò torí ẹ̀ sùn. Oh, Lord.
Heal me,
What did I sign up for?
heal me, heal me.
Wọ́n fi mílẹ̀ jàre. Anyway, má jẹ́ ká fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Alpha, báwo ni preparation for anniversary uncle?
Mi ò prepare kankan o. Yes, uncle ní pẹpẹ sí o, private làwọn fẹ́ ṣe o, àwọn ìṣaláyé o. So, ó pè mí. Owó mi á gbé nínú àkáǹtì mi.
Ṣé ń gbọ́? Ẹ àti mọ uncle tiwọn, àwọn ìṣaláriwo. Àwa ni abọ́lọ́dẹ̀fẹ́ lójú, àwa la máa ń ṣe fẹ́fẹ́ yẹ̀yẹ́ kiri lẹ̀. No problem. Mo ṣáà hope pé wà tí Felix ẹjọ́ máa wà o. Ṣo mọ̀ pé mi àtọkọ mi náà la jọ ń bọ̀. And you know, the anniversary is to celebrate couples.
Yeah.
So we're gonna.
All right, but for Felix, I'm not too sure. Though mo ti bá sọ o, but mi mọ̀ bí ó máa ní nǹkan ṣe lọ́jọ́ yẹn, so he might and he might not, so I don't know.
Come on now, Tèmídùn. Ọkọ ẹni, you have to get him there. Uncle ò kì í ṣe ẹni tí èèyàn ní honour invitation wọn. Besides, gbogbo wa la mọ̀ pé ó wà around, kò ṣe pé ó travel now. And I'm sure pé kò ní tí travel until event tó uncle fẹ́ ṣe. You have to get him there.
I can't force him.
You have to try. He's your husband. You are the wife. Do all you have to do to get him there. That's it. Anyway, pack up, jẹ́ ká lọ jẹ lunch. Tó ń gbé lọ jẹ lunch.
Oh, lunch?
Yes, let me take
Abeg, wo iṣẹ́ tẹ̀ pọ̀ lórí table for me. Like, I'm not just in the mood.
Hello. What do you mean you're not in the mood? Wàá lọ jẹ lunch ilé because it's on me.
And so,
I'm here.
Excuse me? Who the hell are you? Ó já wọnú ọ́fíìsì ọ̀gá ẹbẹ̀ yẹn, ó kanlẹ̀kùn, ta ni ẹ́?
Madam, you asked me to come.
Look at me. I am talking to you.
Madam, I don't work for you, so please spare me.
Orí ẹ ò pé. Even if you don't work for me, ta ni wèrè tó sóyìnbó sí ẹ lẹ́nu? Orí ẹ ò pé.
Mrs. Temidu.
Ah, ah, Mrs. Lọ́nà. Her name is Temidu. Call her by her name. Call her by her name. Tó bá bí ẹ dá. You must be very, excuse me, Temidu. Let me sort this the way I want to. Kí ló ń ṣe ẹ́? Ta ló bí ẹ? Ta ni irun ẹ? Ta ló ní ẹ? Èèyàn gbà ìṣiṣẹ́ ń san salary fún ẹ and you have the audacity to be disrespecting her in such manners. Ó tún wá ní balls, ó ní guts láti máa bá fi ọkọ. Come, let me ask you, who raised a woman like you? Who?
Madam, are you going to sit there and watch your friend speak to me anyhow? Torí kò yé mi.
Kí ni ò bá ṣe fún mi kó dìde kó nà mí because you are mad in the head.
Madam, ẹ ṣọ́ra yín.
Kí mi ṣọ́ra mi? You must be very mad. Ẹ gbà mí lójú. Come on, get the fuck out of this office. Kí ni? Kí ni? Ibo ló ti rí ayé mi o? Tẹ́mídùn, orí dín ó, ọmú mi dẹ̀ǹdẹ̀ ní ẹ díẹ̀ lókùn kò máa dàtọ́ lẹ́nu. Ọkọ ọpọlọ ẹ lọ ni. What the hell is wrong with you?
One day, you shouldn't have slapped her. Ọba má ti gbá létí.
Baby girl, I will do it over and over and over again. Tó bá kó sí mi láàrin gan, máa fún ẹ ní ìfọ́tí gbóná. Ìfọ́tí olóyìí, I will later apologize. Kí ló ń ṣe ẹ́? Kí ni problem ẹ? Kí ló dé? Kí làṣírí ẹ tí ayé ò gbọ́ rí tójú òrírí? Now stand up, let's go for lunch. Oh.
Àṣírí mi tí mo fi sọ ènìyàn.
Dìde, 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 my friend. Stand up.
Àṣírí mi Tí mo fi sọ́wọ́ ènìyàn. Oh. Ó já mi kulẹ̀.
Babe. Babe.
Where were you? Nígbà tí ọ̀rẹ́ ẹ gbá ṣe ìlétí.
Oh, ó ti pẹ́. Babe, kò dẹ̀ máa wá wò ó. I scolded her. Mo sọ pé kí ló dé tó ṣe máa gbọ́mọ lọ́mọ létí.
Kò yẹ máa wá wò ó. I scolded her ní pé kí ló dé máa gbọ́ ọmọ lọ́mọ létí.
Now where were you when she slapped her? No, ibo ló wà nígbà tí ọ̀rẹ́ ẹ gbọ́ sókè tó gbá ọmọ yẹn létí? No, tell me. No, no, listen. Fún nǹkan tó ṣe yìí, ọmọ yìí ò ní wá bíṣẹ́ fún odindi oṣù kan and you have to pay her. You will be compelled to pay her. As a matter of fact, wàá sanwó damages. Understood?
I understood.
Good. Báwo ni iṣẹ́ lè ní? Ṣáájú bùgàdì. Pẹ̀lẹ́. Look at you. That's my wife. Sáré shower kó bá mi set table, alright? Pẹ̀lẹ́.
Oh, 'cause there is trust in love, I believe.
Aṣọ tó jẹ́ wọ̀ lọ́bi iṣẹ́ rẹ̀. Ó yẹ kó gbẹ́yẹ kan kí tó jẹun.
Oh, ṣebí wọ́n ní ẹ̀wẹ́ àbàṣírí ẹ̀kọ́. Ah, wọ́n ní aṣọ àbàṣírí ara.
Babe,
Oh.
mo ti set, ó yá. Babe. Babe. Ah ah. Àtàná ni mo ti ń wò yín tí mò dín dọ̀. Kí ló ń ṣe yín?
Ah, ọ̀rọ̀ tèmi dùn ní. Àní ẹ̀rù dẹ̀ ń bà mí. Kó má lọ ṣe rẹ̀ léṣe tàbí kó lọ ṣìwàwù bákan.
Ah, kí la wá fẹ́ ṣe sí? Ẹ́ ẹni tó bá sùn, òun ló ń jí. Wọn kì í jí àpèrọ̀rọ̀. Gbogbo ọ̀nà tó lè gbà láti lálẹ̀ fún kò gbàbẹ̀, ó ní dandandan ọrùn ṣùlàpàrọ̀ ń kú sí. Kí la wá fẹ́ ṣe sí?
A ṣáà lè máa wò.
Èmi ò ní ká máa wò ó, ṣùgbọ́n àwa la máa túbọ̀ kún fàdúrà. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á tọ́ wa sọ́nà. Ẹ wò, ẹ jẹ́ á lọ, àti late.
Okay, so tí máa tún jálẹ̀ ń sìn, máa tún rẹ́jọ́ wí. Tó jẹ́ pé gbogbo ìgbà máa ní láti máa dúró díẹ̀.
I'm sorry. Ó yẹ jẹ́ máa lọ.
Kí ni? Bábí, kí ló kó sí? Láì ṣe ẹ̀kú eégún. Kí lélẹ̀?
But kí ló ṣe
Nǹkan tó fẹ́ wọ̀ tẹ̀lé mi lọ pàtí rẹ̀.
What is wrong with this?
Kò yé mi. Jọ̀ṣẹ́ tó bá tiẹ̀ ń sọ pé kéèyàn ṣí cleavage lẹ̀ bí cleavage tiẹ̀ náà sọ.
But there's nothing wrong with what I'm putting on.
Pẹ̀lú apá iná, Christian mother arm. Kọ́ lè sọ pé mo jẹ́ kó wà lazy o lọ gym. Jọ nítorí Ọlọ́run, padà wọlé kó lọ change. Wọ nǹkan tí proper housewife máa ń wọ̀. Ṣùgbọ́n Hey, hey, má bẹ̀rẹ̀ o.
But babe.
Don't start. Má já ilẹ̀ o.
All right, sir.
Ẹ ẹ rà alábòsí. All right, sir. Gbogbo ẹ̀ ló ṣáná wọlé. Kọ́ lè mọ̀ pé mo mú yàwó wá pàtí, gbogbo stone á jábọ́ sórí chair. Á lẹ̀ mọ́ gbogbo table cloth. Níranù. Obìnrin wà kó wọ nǹkan tó moderate, kò sí lọ́rọ̀ tiẹ̀. Gbogbo ẹ̀ ló wú, ó wú létè ni. Ogun má tiẹ̀ ṣẹlẹ̀ ń patí kọ́ ní oníkálukú gbéyàwó ẹ̀. Gbogbo fẹ́ gbé ẹgbà. Gbogbo fẹ́ bẹ̀rẹ̀ tèmi. Ìyá tó máa ṣe calm down fọmọ ẹ̀ kó tó mọ̀ pé mo serious. Ìwọ ṣí gèètì yẹn lẹ̀.
Hi, babe. How do I look?
Ṣé wàá wọnú mọ́tò àbí kí n máa bá tèmi lọ?
Oh, sorry.
Ayé àpọ̀lẹ̀ kó àjà, wà á tún pọ̀lọ́kọ̀ kó àbọ̀. Ayé àpọ̀lẹ̀ kó àjà, wà á tún pọ̀lọ́kọ̀ kó àbọ̀. Ìwọ nìkan ló lè gbani.
Wá.
Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú.
Ṣáṣà.
Yẹ̀dá fi ẹnu iṣẹ́ ẹ lẹ̀, kó má jẹ́ ń dé báyìí.
Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú.
Rárá sà. Láyọ̀.
Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú.
Ṣé mo ìgbà míì máa ń sọ fún àwọn guys kí government tó lè award contract fún ẹ, o ní láti make sure pé o ní 40% of the capital lọ́wọ́, because ojú ẹsẹ̀ kan ló máa release funds fún ẹ. Reason táwọn èèyàn ṣe máa ń ṣe abandoned project ni. You understand?
Darling.
Ṣojú òṣùnà fún ẹ ni? No, irú embarrassment wo ló fẹ́ fún rẹ báyìí? Ṣé wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa àjọ wà ní? Gbogbo èèyàn ló mọ̀ pé ìyàwó mi ni ẹ, so why don't you just sit down? Obìnrin mélòó lórí ń bí gbogbo ìyàwó ilé ìjókòó sórí tébù ni? Go back there, tí n bá ṣe tó máa wá bá ẹ. No, go make sense now. Please go back to your seat.
Felix,
Kí ló ṣẹlẹ̀?
nǹkan tó ń ṣe yóò dáná o.
Tí kí ni fi ṣe kí ni?
Bó ṣe ń báyàwó ẹ sọ̀rọ̀ láàrin gbogbo wa kò dáná.
Hello.
Tíyàwó ẹ bá tiẹ̀ ṣe bí wàá dẹ̀jẹ̀ kẹ́ délé.
So ìwọ ló fẹ́ kọ́ mi máa ètò lèmi ni? I don't understand. What's your business with mine? Face your wife. As you can see, gbogbo obìnrin ló jókòó tó keep quiet. Ọkùnrin ń dá sọ̀rọ̀ ọlọ́rọ̀. So why you coming here? Stay away, bro.
Excuse me, Mr. Man. Hello, don't do that. Do not talk to my husband like that. Don't, please. This is my husband. Oh, the lè bá sọ̀rọ̀ bó ṣe wù ẹ́, Felix.
Oh, wow.
Yes, you can talk to your wife anyhow, anywhere you want, but not to my husband.
Mi ò rí wọn bá wí o. Ṣeré ń pò wọ́ lọ́mọ ọ̀sán.
Excuse me, say wetin?
Babe.
Ṣeré ń pò wọ́ lọ́mọ ọ̀sán.
As in, what do you mean?
Can you see that?
Felix, can you just stop all this? Can you just stop this? Felix, Joshua, let's stop gbogbo nǹkan tó ń put me through. Kí ló dé? What have I done here? What is it that I have done that I have done wrong? Just tell me. Look at everybody, and I came to meet my husband. So what is it that I have done wrong?
Can we talk about this one?
Can we just talk about it now? Can we? Tell me, what is my offense? Kí ni ẹ̀ṣẹ̀ mi sí ẹ, Felix? Kí ni ẹ̀ṣẹ̀ mi? Tell me. I want to know. Oh, because I am an alopecia, right? I am an alopecia, right? Okay, now, this is the secret. Ṣé bá àṣírí yẹn ni? A máa ṣe kọ́tí létí fi ọ̀nà. Oh yeah, start saying it. You affected me in so many ways that I lost my self-esteem. I lost myself. I couldn't even find myself. I don't know who I am anymore because I loved you, Felix. Because I loved you. I loved you with everything in me. I loved you with my life, Felix. What did I get in return? Tell me, what did I get in return? What have I ever done to deserve this? Because I am an alopecia, right? Láti jọ́ tèmi àti ẹ̀ ti fẹ́ra, being an alopecia, jọ ṣé nǹkan kan ṣe business ẹ̀? Ṣé o rí downfall àbí o rí step back? Do you fall sick? Do I fall sick? Why are you doing this to me? Why? You don't care about my feelings. You don't care about what I go through. You don't care. You don't give a damn about me. You don't care about how I feel. You don't just care. Is it a crime to love you?
Down. Kó dẹ̀ máa wo alopecia lọ́kọ tèmi náà, and we been married for over 15 years. We have four beautiful kids, two boys, two girls. Téèyàn bá rí àwọn ọmọ yẹn gan, wàá fi wọ́n tọrọ. Kò ń ṣe death sentence, kò dẹ̀ kí ń ṣàlébù. So kò dẹ̀ sí kankan nínú àwọn ọmọ wa tó ní kinní yẹn.
Felix, kí ni major problem tó ní gangan? Because I don't understand.
I don't know.
Dá mi lóhùn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú marriage ẹ, right from onset, everything ni mo mọ̀ sí. Kí ni táwọn yìí kì í ṣàrùn náà? Alopecia kì í ṣe death sentence bí wọ́n ṣe sọ. What else do you want her to do for you? She loved you, she cared for you, she prayed for you, she did everything for you. What else do you want?
I am hurt. I am deeply hurt. You know how faithful I am to this monster.
Yes, I know, and he's a monster. You are a monster.
Felix, you are a demon. You are a demon. I hate you.
He's a demon.
Àṣírí mi tí mo fi sọ́wọ́
Jọ̀ọ́, jọ̀ọ́, torí Ọlọ́run. I want you to find a space in your heart to forgive me.
Tí mo fi sọ́wọ́
Mo mọ̀ pé mo ti ṣe ẹ́. Kódà mi ò deserve forgiveness. I know I've done the worst, but leaving me would not be the best solution to this, please. Mo ṣèlérí fún ẹ ní pé láti èmi lọ, màá bẹ̀rẹ̀ sí máa appreciate you even with your defect. Your defect will not be a reason for me to castigate you again. Please, jọ̀ọ́, torí Ọlọ́run. Èmi tí máa fi mí lẹ̀, jọ̀ọ́.
Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. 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 Máa fi ẹ̀yẹ mi sẹ́nu ọmọ ènìyàn, Olúwa. Ìwọ nìkan ló lè gbani. Máa fi ẹ̀yẹ mi sọ́mọ ènìyàn, Olúwa. Ìwọ nìkan ló lè gbani. Ayé àpọ̀lẹ̀ kó àjà, wà á tún pọ̀lọ́ kọ̀ọ̀kan mú. Ayé àpọ̀lẹ̀ kó àjà, wà á tún pọ̀lọ́ kọ̀ọ̀kan mú. Ìwọ nìkan ló lè gbani. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. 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 Oh, Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè àwọn afojúfẹ́ ní. Máa fọkàn tán. Àwọn afojúfẹ́ ní. Olúwa nìkan ló tó gbẹ́kẹ̀lé, òun nìkan ló tó fẹ̀yìntì. Olúwa nìkan ló tó gbẹ́kẹ̀lé, òun nìkan ló tó fẹ̀yìntì. Ènìyàn ajá ní ìkúlẹ̀. Ènìyàn ajá ní ìkúlẹ̀. Oh. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Oh Lord, I pray. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú. Bàṣírí mi Èdùmàrè kó má ṣe tú.